QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n máa kí n pé ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní àti máa gbọ́ wa. Èyí ni ìkànnì yín, ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ alálùbáríkà QH Radio tí a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana, níbi tí a ti mú gbogbo àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé ẹ̀ sílẹ̀ bá ti ń wá fún yín, tí ẹ̀yin náà sì láǹfààní láti máa fọkàn bá wa lọ bí a ṣe ń to ọ̀rọ̀ náà, bí a ṣe ń tò ó lẹ ṣe ń gbà á, bá a ṣe ń gbé wá lẹ ṣe ń tẹ̀lé wa. Àdúrà wa ni pé kọ́lọ́ máa pa náà fẹ́ ká túbọ̀ jọ máa rere bára wa ṣe. Ẹ ṣeun o, ẹ kú ìfẹ́. Ẹ wá rí eléyìí tá a gbé wá, wọ́n ní jẹ́rìí ayé ní jẹ́rìí àlùkẹ́ ọmọ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè àti ìyàwó ẹ̀ àti Dr. Abdulrahman Adédoyin. Ǹjẹ́ ẹ mọ̀ pé ní gbogbo ìgbà àwọn èèyàn kan, àwa mọ̀ bóyá àwọn fámìlì àwọn tí wọ́n dá lẹ́jọ́ tí ò tẹ́ wọn lọ́rùn ni o. Nígbà tí ọ̀rọ̀ yẹn tó bọ́ sórí afẹ́fẹ́, níbi tí wọ́n ti ìyàwó Timothy gangan ló tiẹ̀ sọ, níbi tó ti tẹnu mọ́rọ̀ yẹn pé àwọn èèyàn máa ń gbé rúmọ̀ kan káàkiri, àwọn èèyàn ń gbé rúmọ̀ kan káàkiri o. Ǹjẹ́ irú rúmọ̀ wo ni ìyàwó Timothy Adégòkè? Ó ní ìṣe làwọn èèyàn kan dúró náà bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ fígọ̀ owó kan. Ọ̀rọ̀ fẹ́ dàbí pé ara àjàlẹ̀ yín wà, àbí pé ẹni tí èèyàn ò bá lè dámú, bó ṣe pé kéèyàn ò dì léyìn láṣọ, àbí kéèyàn ò mọ jàjẹ́ ní gbogbo ara, ara àjàlẹ̀ yín wà náà fẹ́ fi ṣe. Wọ́n láwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní gbérú mọ́ káàkiri pé owó tí wọ́n gbà ó fẹ́ tó kìnní kan mílíọ̀n, kìnní kan mílíọ̀n, ọjà àwọn mílíọ̀n ti pé àwọn ìyàwó olóògbé gan ò rírú ẹ̀ rí. Ó tún wá láwọn ọ̀rọ̀ míì tí arábìnrin yìí sọ tó jẹ́ pé tí èèyàn bá jẹ́ abiyamọ tòótọ́, inú èèyàn á bàjẹ́, ọkàn èèyàn ó dẹ̀ dàrú. Inú èèyàn á bàjẹ́, ọkàn èèyàn á dẹ̀ dàrú. Ẹ̀yin yẹn wa, ẹ má jẹ́ kí a parọ́ tanra wa jẹ o. Nǹkan kì í sí ẹsẹ̀ ràgó. Ìròyìn míì dẹ̀ tó wà tí mo fẹ́ fi gbélẹ́gbẹ̀ẹ́, àmọ́ kó tó dìgbà náà, ẹ jẹ́ kí n fún yín ní ọ̀rọ̀ eléyìí tí ìyàwó Timothy eléyìí tó sọ, àwọn nǹkan tó sọ pé àwọn gbọ́, àwọn nǹkan tó sọ pé àwọn èèyàn ń gbé káàkiri gẹ́gẹ́ bí rúmọ̀ ṣe wárí. Lẹ́yìn ìgbà náà, màá wá fún yín láwọn ìròyìn míì tó tó farapẹ́. Ẹ gbọ́ díẹ̀ bẹ́ẹ̀ náà.
Níbọ̀ nìkan ọjọ́ kan mú òtẹ́ tètè wọ̀ nínú ilé gan. Ọjọ́ kan tájọ wá jáde tó ń ṣàjọ ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀. Mo ní ṣe mọ̀ pé mi nǹkan tẹ́ ń sọ yìí mi ló wá kó sá. Ó ní mummy tún ìsó ní ẹ̀ burú gan. Òun ní àkí ló ń ṣẹlẹ̀? Mo ní tó máa ṣe gbọ́rọ̀ débẹ̀. Sọ́nà òun rí èèyàn kan tó sọ wípé 72 million la gbà. Mo ní à.
Ẹ sì máa tún ọ̀rọ̀ yẹn gbọ́ o, ẹ sì máa tún ọ̀rọ̀ yẹn gbọ́ kó lè yé yín. Ó lọ́jọ́ kan, ìyàwó Timothy ló ń sọ̀rọ̀ yẹn o. Ìyàwó Timothy ní ọjọ́ kan, òun àtẹnìkan jọ ń sọ̀rọ̀, ẹni yẹn ń ṣàlàyé gbogbo bí social media ṣe ń lọ àti irúfẹ́ gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ sí Timothy. Ó níyàwó Timothy wá ní òun bá dá lóhùn pé, "Ah, àǹtí lágbájá, ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo tẹ̀ ń sọ èmi gangan ló ṣẹlẹ̀ sí?" Olóyìn ló bá ní, "Ha, ẹ mà burú gan, ẹ̀yin ládùúrú nǹkan tó tó báyìí ṣẹlẹ̀ sí, ẹ dẹ̀ ń wòran." Ó níbẹ̀ ló ti wá tẹnubọ̀ pé àwọn èèyàn sọ pé 72 million àbí 70 kilo, pé ẹja tó gbọ́ná.
Níbọ̀ nìkan ọjọ́ kan mú òtẹ́ tètè wọ̀ nínú ilé gan. Ọjọ́ kan tájọ wá jáde tó ń ṣàjọ ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀. Mo ní ṣe mọ̀ pé mi nǹkan tẹ́ ń sọ yìí mi ló wá kó sá. Ó ní mummy tún Ó ní ẹ burú gan. Òun ní à kí ló ń ṣẹlẹ̀? Mo ní tó bá ṣe gbọ́rọ̀ débẹ̀ pé mi ní sọ́nà. Òun rí èèyàn kan tó sọ wípé 72 million la gbà. Mo ní à.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín.
Ẹ ṣé gan, àdúpẹ́ sà, God bless you. Ẹ ṣé gan, ẹ ṣé, I really appreciate it. Ẹ máa pẹ́ fún wa lórúkọ Jésù.
Ìyẹn ni bí ìyàwó
You want to get
Ah, ẹ má gbé kúrò ńbẹ̀, ẹ má gbé kúrò ńbẹ̀. Ìyẹn ni bí ìyàwó Timothy Adégòkè àti àwọn ọmọ ẹbí wọn ṣe lọ sí ọ̀dọ̀ Oríyọmí tí wọ́n lọ ṣe ìdúpẹ́. Ẹ jẹ́ àgọ́ wájú díẹ̀ sí wọn.
I will not receive this.
Ah, no, sir.
Ah, no, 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 no.
No,
I won't take this. So, no, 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 no. Taiwo, you know what? I am not rejecting. I'm not, madam, stand up, stand up. I'm not rejecting your gifts. The time will come when you give me the gifts. You know what I mean by that? Tẹ́ bá ti dáa tán, tẹ́ ẹ ti di dáadáa, tọ́lọ́run ti gbàdúrà wa lórí yín, that time, wàá fún mi ní gift. This time, I supposed to add to what your mommy is giving you. By now,
They just want to use this one to appreciate because we don't know how to appreciate you.
bí mo ṣe rí wọn yìí, mo No, bí mo ṣe rí wọn yìí, mo ti wà okay. I'm okay. Don't cry. Don't cry. Yeah, come inside, come inside.
Ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ ńlá tó jẹ́ ọ̀rọ̀ gidi. Ṣé ẹ mọ̀ pé ńgbà tí ìyàwó ló gbé
Mo really appreciate.
ó yẹ wá gbọ́ dáadáa báyìí, ẹ gbọ́ dáadáa.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé.
Téèyàn ò bá ṣe mistake, èèyàn move forward and then kò sí èèyàn ò lè rí ìtàn sọ. So mo really appreciate nǹkan tó máa fi jẹ́ kí n mọ̀ wípé àbí tí mo máa fi rò pa ṣé mo ṣe aláàjì ni mò ń rí yín bí kí torí nǹkan tó mímí lára àtọkọ mi ni. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe without him. Kò dẹ̀ sí gómìnir ṣe lè ní pé òun gbọ́ tó without the ọkùnrin tó bá wà intelligent. Ilé ayé òun easy. Kò ń ṣe gbogbo àwọn èèyàn ló fẹ́ wá báyọ̀ sympathize. Àwọn èèyàn máa rò wípé bóyá owó kan ti wà, owó kan ti wà, so wọ́n fẹ́ sá sí under èèyàn. Téèyàn bá ń ṣe pé kí tó máa ṣe pé ẹlẹ́dàá ọkọ mi ni mo ṣe tún dúpẹ́. A lot of things, àwọn olówó ní ẹ̀, ó kó olówó ní ẹ̀, ó kó ní kinní ni ó ṣá. Bẹ́ẹ̀ ni kí ló ń porúkọ níbọ̀ nìkan. Ọjọ́ kan mo tẹ̀ tètè mọ̀ nínú ilé gan. Ọjọ́ kan tájọ wá jáde tó ń ṣaṣàjọ sọ̀rọ̀ àjọ sọ̀rọ̀, mo níṣẹ́ mọ̀ pé mi nǹkan tá ìsọ yìí mi ló wá kó sá. Ó ní mummy tún ìsọ ní ẹ burú gan. Òun ní à kí ló ń ṣẹlẹ̀? Mo ní tó bá ṣe pọ̀rọ̀ débẹ̀ pé mi ní sọ́nà. Òun rí èèyàn kan tó sọ wípé 72 million la gbà. Mo ní à, mo ní bóyá 72 million òun bọ̀ ní iṣẹ́ òkú náà fún ẹni yẹn. Ìmí mẹkáníìkì mọ́tò ọkọ mi, owó tí mo ná sí bó ṣe ṣe pé kí ní bẹ́ẹ̀ náà ni wọ́n tún ń ṣe. But to God be the glory, bí Ọlọ́run bó ṣe ní pé kó wá, òun náà ló wá. Mo mọ̀ pé tẹ́ bá wà gbà yẹn tí mo ṣe rántí gbà mo fẹ́ lọ sábùjá, tí mo fi lọ sábùjá, tí mo fi ṣe everything ní tí ẹ̀ rántí kankan. Later later mi ìgbìyànjú kan tó wá pè mí gbà ṣé mo pa láti mo ní à. So mo wá ń feel guilty láti pè iṣẹ́ mo torí ẹ̀ náà mo ṣe ń kígbe gbà yẹn gbà mi ì lè dá kinní yìí ṣe, as in mo need the mentor pé oh okay, pé kinní mo understand. Èmi tí mo jọ́kọ̀ obìnrin gan-an, ó ń ṣe kinní ni, ó ń ṣe gbàgbẹ́ tí Ọlọ́run bá rí èèyàn téèyàn ibi tí èèyàn bá ti ń ba èèyàn jẹ́, tọ́lọ́run bá máa ń tún èèyàn ṣe nǹkan tó ní mo ṣe fa gbogbo ẹ̀ lọ́lọ́run lọ́wọ́, torí òkú ọ̀run lèmi bá dì. Mo dẹ̀ mọ ibi tí a ti jọ bẹ̀rẹ̀. Mi ì dẹ̀ fẹ́ ṣe nǹkan tó pé ó lè dò ní kọ́lọ́run ní pé ó yá tábà nípàdé pàdé tábà tún pàdé nǹkan. So mo bẹ̀rù àwọn tó ti kú ju ẹni tó sì wà láyé lọ. So èmi ò nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn gbogbo ìgbà náà mo ń sọ fún pé alájẹ má fi mí sílẹ̀, kò sí nǹkan tí mo lè dá ṣe. Ó bá tẹ̀ jẹ́ òkè step báyìí ní kò gbà bí fẹ́ ra nǹkan mi, travelling wa gan, bí gbogbo wọn ṣe ń sọ tó ṣe pé kinní, mo ṣàkóso passport lásán, mo kó sílé ni pé òkè ta ni mo mọ̀ pé mo fẹ́ lọ bá tó fẹ́ bá mi ṣe tó máa wà legit, because people will be thinking maybe owó kan wà, wọ́n dẹ̀ máa gbà bọ́dẹ̀ ṣe ń gbà mọ́ mọ́rọ́ èèyàn tí mo jẹ́, màá máa fún wọn ni. Tó ìgbà tó pọlọ mi ṣẹ̀ṣẹ̀ ni wọ́n gbà á, Tó bá jẹ́ wípé ẹ bá dúró pé ẹ tiẹ̀ ṣe, mo sure kò ṣe pé torí pé mo rójú yín, you won't allow me to rent the house. At least pé okay, mo tẹ̀ jẹ́ pé oní 10 million ní ẹgbàá àwọn àtọmọ kẹjọ máa ṣe kínní. Gbogbo ìgbà yẹn náà kò síṣẹ́, kò sí nǹkan kan. Most people téèyàn bá rò pé èèyàn tún lè hide under wọn, rubbish náà níbẹ̀ tí mo ṣe tún dúpẹ́ ní.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ pọ̀ gan tí ìyàwó Timothy tí ó wá sọ pẹ̀lú Oríyọmí, níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń gbé rumour pé àwọn owó kan ńláńlá tó jẹ́ owó tó lóko lówó, tó dẹ̀ jẹ́ pé bí àwọn ṣe ń rò ó, calculation làwọn ń gbélé bọ́n ṣe ń gbọ́ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ tiẹ̀ wá jábìra wa náà léèrè ká tiẹ̀ wá pé lóòótọ́ ni wọ́n rí gbogbo owó ọ̀hún lóòótọ́, ǹjẹ́ owó ọ̀hún, ǹjẹ́ ó tó ẹ̀mí ọkọ arábìnrin tó ti bọ́? Ǹjẹ́ owó kówó téèyàn bá rí, ǹjẹ́ ó lè ra ẹ̀mí olóògbé padà bí? Ìdáhùn ni pé rárá, kò lè rí bẹ́ẹ̀. Nítorí náà, gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá jẹ́ pé nǹkan tí ojú ò bá tó òun ni wọ́n máa ń sọ. Ẹ jẹ́ ká já mi ń bẹ̀. Tẹ bá ń gbọ́ pé ẹ jẹ́ ká jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ jẹ́ ká lọ gbé omi lákaná, ká mẹ́nu kúrò níbi ọ̀rọ̀ ọlọ́rọ̀, nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ọ̀rọ̀ ọlọ́rọ̀ a máa kóbá ni. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ dẹ̀rẹ̀ ó lè ṣe àkóbá fún ọjọ́ iwájú ẹni tó bá ń sọ. Làwọn Yorùbá fi máa ń sọ pé kọ́lọ́ má fi ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó má fi gbá wa lẹ́nu. Ẹlòmíì bẹ́ẹ̀ tó yẹ pé wọ́n kàn sọ̀rọ̀ ọlọ́rọ̀ fún ni láyé ẹ̀ dẹ̀ fi bàjẹ́. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lásán ló tẹ́tí sí tó dẹ̀ fi kó àgbákò. Láti máa sọ̀rọ̀ ọlọ́rọ̀ tàbí láti dúró níbi tán ti ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ tàbí láti máa pẹ̀lú àwọn tó ń sọ̀rọ̀ ọlọ́rọ̀ kájọ wá máa sọ̀rọ̀ ọlọ́rọ̀ láì dáa. Inú ipò tí ẹbí Timothy Adégòkè wà, kò sẹ́ni tó gbàdúrà kó wà rú ẹ̀. Nítorí ìdí eléyìí, ẹ jẹ́ ká ṣọ́ra láti máa tún bọ̀ sọ̀rọ̀ Timothy Adégòkè tó ti dolóògbé, ká túbọ̀ máa sọ láì dáa. Ẹ jẹ́ á ṣọ́ra fún kádẹ́ yàgò. Tẹ́ bá dẹ̀ wà níbi tí wọ́n ti ń sọ, ẹ̀yà ọ̀rá gbé àga àbí àpótí àbí báàgì kẹ́ kúrò ńbẹ̀ pé tó èmi ò bá yín lọ́wọ́ sí o. Ẹ̀yin yẹn wà kò ní jù báyìí lọ. Ẹ ṣé gan ni nítorí pé wà ń bẹ̀ fún wa. Ẹ ṣeun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.